Ọdún 3 ló pé o, Kíárà Àdùnní pọ́dún 3 o, Àdùnní yìí, ọmọ nìyí, ọmọ ní dẹnílé ayé o, Àdùnní ọlá o, ọmọ yìí, ọmọ ẹyẹ, ọmọ ìdùnnú, ọmọ olúkúnmi o, ọmọ Láolú o, Kíárà ọdún ẹ lóde o, nífọdún èyí dágbére sáyé, wàá máa ga ní onírèlẹ̀ láíláí, wàá máa dàgbà sí nínú ọgbọ́n ìmọ̀ òye ní lágbọ́ Ọlọ́run ọba. Ọmọ olókùnmi o, Kíárà Àdùnní o, ọmọ olókùnmi máa gbọ́ bí mo ti fẹ́ wọlé àwọn bàbá rẹ lọ. Ọmọ Olúbàdàn ló lóye tí ó jìjà, ọmọ Olúbàdàn ló lóye tí ó rújú rárá. Ìbàdàn lójó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò ogun kẹrí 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 lójú ogun, òwò ṣòkòtò kẹ̀mbẹ̀, òwò ṣòkòtò kẹ̀mbẹ̀ rẹ́bí ìjà. Kíárà ọmọ Ìbàdàn májà májà tí bàbá yín ṣe kára wájú lẹ́rú. Ìbàdàn oníbánisọ̀rọ̀ ìbánilọ́sójú ogun ìjà gbóró láàrin Ìbàdàn. Bẹ́ẹ̀yàn bá ní Ìbàdàn tí ó jalè ojú ló rọ́kò mọ́ wí fún ọ wípé bàbá tí yín ló kó bàbá bàbá tí wọ́n lẹ́rú lọ lójú ogun. Ìbàdàn lójó ọmọ arólówó ẹ̀sà ọ̀gbẹ́ ara ògbójò, ọmọ arẹ́gùn sí mọ́délé ọkọ òní mi òjò dọ́gbọ́n yọ̀ọ́kẹ́, ọ̀la mi òjò dọ́gbọ́n yọ̀ọ́kẹ́, òjò dákun mọ́ bàrẹ́ mi ò níjọ́ mo ní kéyìn gbẹdẹ. Kíárà Àdùnní o, a ò wà ní rí ọba ló jẹ́ o, a ò ní rí ọ̀sùnkún lágbọ́ Ọlọ́run ọba. Ọgbọ́n ìmọ̀ àti òye ìdùn àjọ ogun ẹ̀fọn lágbọ́ Ọlọ́run ọba. Òníkú ní rèwerèwe lágbọ́ Ọlọ́run ọba. Ṣèwéṣèwé oníṣàwọ̀ láṣẹ Èdùmàrè lókè. Àkànkẹ́ Chantal.